Àdúrà táwọn bá ń ti ní kó wọ́n jẹ́ paasi.
Àdúrà tá a ṣe fún yín ní pọ́lọ̀ ń jẹ́ páàsì o.
Torí ẹ̀ ṣe bí ẹni tó fẹ́ paasi.
Ẹ tí ì ṣe bí ẹni tó fẹ́ páàsì.
Ẹ̀ ṣe bẹ́ẹ̀ pàápàá.
Ẹ tí ì ṣe bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ ni Imam Malik sọ.
Ọ̀rọ̀ ni Mámù Málìkì sọ.
Adájọ́ fi ní wọ́n lọ tì mọ́lé.
Adájọ́ fi ní kán lọ tì mọ́lé.
Abu Hanifa.
Abu Hanifa.
Kọ̀díyà lọ dá.
Ọjọ́ lòun náà dà.
Adájọ́ ni wọ́n lọ tì mọ́lé.
Ọ ní kán lọ tì mọ́lé.
Ẹ mọ iye ọdún táwọn lò bẹ́ẹ̀ ni.
Ẹ mọ iye ọdún táwọn lò ní.
Wọlé jọ́kẹ́ jáde jọ́kẹ́.
Ẹ wọlé jọ́kẹ́ dájé jọ́kejì ẹ wá ń bínú.
Ẹ̀ ń bínú. Ẹ̀ ń bínú. Ẹ̀ mọ iye ọ̀rọ̀ tẹ́ ti sọ nìyí.
Ẹ mọ iye ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ ní.
Ìtẹ́mi ó sọ fún yín.
Ǹtẹ́ wọ́n sọ fún yín ni.
Àìní dáyà.
Obìnrin wo ló jáde tí ń pera rẹ̀ bẹ́ẹ̀?
Ìbá bàbá yín tẹ̀ ni.
Ìbá bàbá yín tẹ́ ni.
Ọlọ́run á gbẹ̀yìn jáde nísìn.
Ó gbé yín jáde.
Ọlọ́run ló gbé yín jáde.
Ọlọ́run ló pè yín, kì í ṣe èèyàn.
Kò yẹ kẹ́ sí opportunity.
Àwọn náà bá wọn ṣe ń sọ sà.
Opportunity tọ́lọ́run fún yín.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́. Opportunity tọ́lọ́run fún yín.
Opportunity tọ́lọ́run fún yín.
Ẹ má sì lò.
Ẹ má sì lò.
Ẹ ti fẹ́ máa misuse opportunity.
Ẹ ti fẹ́ máa misuse ẹ̀.
Tọrọ ni wọ́n á bá yín sọ lónìí.
Òótọ́ ọ̀rọ̀ ni bàbá gbéra wọn wá bá yín sọ látọ̀sùn.
Alàdá wò lè bá àṣìbà náà sọ ayé tó rà kú ayé kú.
أن يقولوا آمنا وهم لا يفتنون.
ولقد فتنا الذين من قبلكم وليعلمن الله الذين صدقوا.
وليعلمن.
Ebi kankan ni Yusuf ṣe déédéé rẹ̀.
Ìkankan ni Yusuf sọ tó fi dèrò ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ náà fi ń ṣe wá sí
Ìbẹ́yìn náà fi ń ṣe wáàsí fáwọn èèyàn, wọ́n sì ń gbọ́.
Àkọ́kọ́ ọ̀rọ̀ mi.
Àkọ́kọ́ ọ̀rọ̀ ọ̀nà ọ̀rọ̀ bàbá.
Ẹ lọ gbà fún ìdájọ́ Ọlọ́run.
Ẹ gbà fún ìdájọ́ Ọlọ́run.
Ńlámìyàkún mi ní áza yakúnù mi ń gèrè. Wáyé pé yàn ẹlòmíì nínú nǹkan báyẹn ṣẹlẹ̀ sí.
Tó bá jẹ́ lómi ló bá ṣẹlẹ̀ sí.
Tẹ́yìn náà bá lọ físìtì ẹ̀.
Lẹ́yìn náà bá lọ bẹ̀ wò.
Ìtẹ́ fi ṣe wáàsí fún un.
Ìdá fi ṣe wáàsí fún un.
Òní pé bẹ́yìn ò ṣe.
Béyìn ò ṣe.
Òmí ò ṣe.
Òmí ò ṣe.
Bádájọ́ bá lóun síjú àánú ètò ni ẹ máa lọ.
Bàdájọ́ bá lóun síjú àánú èyí tó ní ẹ máa lọ.
Ẹ bá dọ́nà tí nǹkan mi bá ṣẹlẹ̀.
Tẹ bá dọ́nà tí nǹkan mi bá ṣẹlẹ̀ ńkọ́, kí lẹ́wìí fọlọ́hun?
Akórí nǹkan ṣe nǹkan lọ́lọ́run.
Àtòrí nǹkan ṣe kan lọ́lọ́run.
Làwùkà ṣàfùnà àǹkàdìtọ̀ aka alárọ̀ àyìnà. Àkíyèsí tèmi fẹ́ pa yín.
Àkíyèsí náà fẹ́ pa yín.
Ẹ mọ kí ó lóòótọ́.
Ẹ mọ̀ ń tòótọ́, ẹ mọ̀ kéwú.
Ẹ mọ̀wé.
Ẹ mọ̀ wé.
Àmọ́ bẹ́ẹ̀ ṣe jóbi tó ẹ̀ máa yé.
Bẹ́ẹ̀ ṣe jóbi tó ẹ̀ máa yé.
Ẹ kí ayé.
Ẹ tí ì ké ayé o.
Ẹ kí ayé.
Ẹ tí ì ké.
Bí tí wò lọ́mọ.
Bó ti wulẹ̀ ó mọ.
Wọ́n bí sínú ayé.
Wọ́n bí yín sínú ayé.
Àwọn tó bí yín.
Àwọn tó bí yín.
Èèyàn ni wọ́n.
Èèyàn ni wọ́n.
Tí ò ṣe é fọwọ́rọ́ ẹ̀yìn
Tí wọ́n ò ṣe é fọwọ́ ráyìn ilẹ̀ Yorùbá.
Bàbá yín ò ṣe é fọwọ́rọ́ ẹ̀yìn lẹ̀ Yorùbá.
Bàbá yín ò ṣe é fọwọ́ ráyìn ilẹ̀ Yorùbá.
Ẹ mọ iye àfáàtọ̀ wá níjọ́ tí wọ́n ń wé bàbá yín láwà.
Ìjọ táwọn wé bàbá yín láwà ní ẹ̀mẹ́yà àfà tó wá ní.
Ẹ mọ bí bàbá ṣe mì tìtì tó.
Ẹ mọ bí bàbá ṣe mímì tuntun tó ń jọ́ náà ni.
Ó yẹ kẹ́ ẹ máa dáàbò bò kọ yẹn.
Ó yẹ kẹ́ ẹ máa dáàbò bó kọ yẹn.
Bàbá yẹn èèyàn bá tiẹ̀ pè é lọ́mọ ìpìlẹ̀, kẹ́ ẹ bọ́lọ̀ lọ́mọ ìpìlẹ̀.
Lọ́ máa ń pè yín lọ́mọ ìpìlẹ̀, ẹ máa tarí wọn sọ́dọ̀ ọlọ́nkọ́lọ́ níjọ́mọ ìpìlẹ̀.
Ọmọ àwọn ẹni rere.
Ọmọ àwọn ẹni Ọlọ́run, ọmọ àwọn ẹni rè.
Ọlọ́run níjọ́ máa.
Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀.
Ẹ má pera yín.
Ẹ má pera yín.
Ẹ lọ gbà fún ìdájọ́ Ọlọ́run.
Ẹ gbà fún ìdájọ́ Ọlọ́run.
Tó bá ṣe pé ọkùnrin bá ní.
Tó bá jẹ́ pọ́kùnrin bá ní yín.
Lẹ gbèrú iṣẹ́ báyìí lọ.
Lẹ́gbẹ̀rún sẹ́ báyìí lọ́wọ́.
Tẹ́ ń jíṣẹ́ ìbẹ́ ń ti ń jẹ́.
Tẹ́ ń jẹ́ bẹ́ẹ̀ tí ń jẹ́ yìí.
Yọ yàtọ̀ sí ti ń ṣẹlẹ̀ yìí.
Yóò yàtọ̀ sí ti ń ṣẹlẹ̀ yìí.
Ṣùgbọ́n Ọlọ́run dá yín sí sáfù obìnrin.
Ọlọ́run dá yín sí sáfù obìnrin.
Wọ́n wá gbé sí ọkùnrin lé yín lọ.
Iṣẹ́ ọkùnrin lọ́lọ́run wá gbélé yín lọ́wọ́.
Ọba tó wá gbé sí ọkùnrin lé yín lọ yẹn.
Ọba tó gbélé yín lọ́ yẹn.
Ẹ ní jẹ́ bí ọkùnrin.
Ẹ ní jẹ́ bí ọkùnrin.
Ẹ jẹ́ bí obìnrin.
Ẹ jẹ́ bí obìnrin.
Torí pé bọ́lọ̀ ń ṣe rán Aisha sáwọn obìnrin.
Bọ́lá ń ṣe rán Aisha sáwọn obìnrin.
Ìlọrin ẹ̀yìn náà sáwọn obìnrin.
Ló rán yín náà sáwọn obìnrin.
Ibi táwọn ò lè wọ̀.
Ibi táwọn ò lè wọ̀.
Lójú ọ̀nà dáwà.
Lójú ọ̀nà dáwà.
Kẹ́yìn ọwọ́ bẹ̀.
Kẹ́yìn ó wọ bẹ̀.
Ẹ̀yin náà ti ń ṣe bí àwọn tí social media sọ nìyẹn.
Ẹ̀yin tí ń ṣe bí àwọn tí social media sọ de yàn.
Èsì ṣe ló sọ yín bìí.
Kì í ṣe social media ló sọ yín dé yẹn.
Kì í ṣe social media ló sọ yín dè yẹn o.
Ṣé ẹ̀ tí ì máa jẹ́ yẹn kí Facebook tó dé?
Ṣé ẹ̀ tí máa jẹ́ yẹn kí Facebook tó dé ni?
Ṣé ẹ̀ tí ì lóko kí Facebook tó dé?
Ṣé ẹ̀ tí ló kọ kí Facebook tó dé ni?
Jọ.
Ẹ jọ̀ọ́.
Ẹ má fún ẹnì kankan ní attack mọ́.
Ẹ má fẹ́ ní ẹ̀ka látàkì mọ́.
Ẹ ń bá sọ̀rọ̀.
Ẹ ń bá sọ̀rọ̀.
Ọ sọ.
Ó sọ.
Ẹ̀yin ẹ sọ ní.
Ẹ̀yin ẹ sọ tí ọ̀rọ̀ tán lẹ̀.
Ẹ má tu ọ̀rọ̀ yín mọ́ ọ̀rọ̀ ẹnì kankan mọ́.
Ẹ má sọ ọ̀rọ̀ yín mọ́rọ̀ ẹnìkankan mọ́.
Tí wọ́n bá ń bú ẹtù.
Tí wọ́n bá ń tú ẹ bí wọ́n bá ń bú ẹtù.
Orí òrò àwo.
Orí òrò àwo.
Kò sí ọmọ tí ó yájú lẹ̀.
Kò sọmọ tí ó yájú lẹ̀.
Wọ́n ní wọ́n bú ìyá rẹ̀.
Wọ́n búyà rẹ̀.
Wọ́n bú bàbá rẹ̀.
Wọ́n bú bàbá rẹ̀.
Ọwọ́ alọ́jọ́ kú
Wà lọ́jọ́ kú rí ò tí ì pé.
Ọjọ́ kú rẹ̀ ti pé.
Ọjọ́ kú rẹ̀ ti pé.
Òjò lọ́yẹ̀.
Òjò ló yẹ.
Ẹ wúrọ̀ ọ̀rọ̀ bàbá Mudirul Markaz.
Ìran ọ̀rọ̀ bàbá Mudirul Markaz.
Ó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ bá.
Kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ bá.
Irú àwa tá a jọ máa tọmọ ọmọ inú wa ò lè dùn.
Inú wo lè dùn.
Ẹ wò yá ẹ̀ tí ń bá àfa wa wí.
Ẹ wọ́n máa ṣe ń bá àfa wa wí.
Ẹ jọ àràjà.
Ẹ jọ̀ọ́.
Ẹ fún foundation ti wà fún yín.
Foundation ti wà fún yín.
Lórí iṣẹ́ tọ́lọ́run rán yín.
Lórí iṣẹ́ tọ́lọ́run yín.
Ẹ jọ ẹ kúrò níbi lágbájá bá mi sọ̀rọ̀.
Ẹ kúrò bí pé fèsì lágbájá sọ báyìí sí mi ń fèsì.
Ẹ gbówó Yorùbá ni wọ́n kò tó tóbi ni wọ́n so màálù mọ́.
Òpó tó tóbi náà so màálù mọ́.
Tó bá ti àwọn pé tójú tí a ń rí ìlójú yín rí ni bó lẹ̀ bá ṣe ná.
Ló bá jẹ́ pé tójú àwọn bàbá rí lójú yín rí ní kí lè ṣe.
Èmi ọmọ tí mò ń face.
Àwọn náà máa tán fèsì o.
Ìyá máa sọ̀rọ̀ ńgbà bí ìdí ẹ̀ bá ti di pé yóò ní problem ẹ̀ delete ẹ̀.
Ẹ delete ẹ̀.
Because ọ̀rọ̀ microphone lágbára.
Ọ̀rọ̀ rẹ̀ lágbára.
Pé ìgbà tí yẹn bá ń sọ èèyàn ní ìmọ̀ lọ́rọ̀.
Ìgbà tí yẹn bá ń sọ kò ní mọ̀ lọ́rọ̀.
Ṣùgbọ́n gbà tẹ́ ẹ bá tẹ́yìn náà bá ń gbọ́ padà.
Ìgbà tẹ́yìn náà bá ń gbọ́ padà.
Àwọn pé sẹ́mi mo sì sọ
Sẹ́mi náà mo sì ṣe eléyà bẹ́ẹ̀ delete ẹ̀.
Èyí sọ fún àdúmí mi ni pé ẹ yọ dànù.
Ó lẹ yọ́dà rẹ mọ́jọ pẹ́ mọ́.
Èyí ò sínú pé èèyàn sojo.
Kò sínú pé èèyàn sojo.
Èèyàn tọmọlúwàbí ẹ̀.
Èèyàn tó ọmọlúàbí rẹ̀ ṣe ni.
Wọ́n mọ̀ dá wàhálà
Kò má dá wàhálà lẹ̀ ni.
Èyí tí ó wá ṣẹlẹ̀.
Èyí tó ṣẹlẹ̀ tá a torí ẹ̀ wá.
Lẹ́yìn àti Sheikh Taofik.
Láàrin àti Sheikh Taofik.
Akéwùgbà Gold.
Akéwùgbà Gold.
Gbogbo nǹkan.
Gbogbo nǹkan.
Èló ní sábàbí tiẹ̀.
Ló ní sábàbí tiẹ̀.
Sábàbí kan.
Sábàbí kan.
Èló gbé Ànábì Yusuf dẹ́wọ̀n.
Ló gbé Ànábì Yusuf dẹ́wọ̀n.
Sábàbí kan.
Sábàbí kan.
Èló gbé Imam Málíkì dẹ́wọ̀n.
Ló gbé Imam Málíkì dẹ́wọ̀n.
Sábàbí kan.
Sábàbí kan.
Èló ṣe tàbú Ànífà.
Ló ṣe tàbú Ànífà.
Sábàbí.
Sábàbí.
Ni wàhálà tẹ bára yín fà.
Ni wàhálà tẹ bára yín fà.
Ló ó ti wà nú àkọọ́lẹ̀.
Ó ti wà nú àkọọ́lẹ̀.
Lẹ́nìkan ò rí yí padà.
Lẹ́nìkan kò rí yí padà.
Torí bẹ́ẹ̀ nìkan ọba rí yí padà.
Bẹ́ẹ̀ni kò bá rí yí padà ní.
Ọjọ́ yẹn ò ní ilé ọjọ́ yẹn ò ní mọ́.
Ilé ọjọ́ yẹn ò ní mọ́.
Nígbà tí sàtí àti wá ní ọmọ.
Nígbà sàtí àti ní ó mọ́.
Ó ní ewu tó kó lọ lórí yín.
Ó ní ewu tó kó lọ lórí yín.
Ẹ̀mí wá pàrọwà fún yín.
Wọ́n wá pàrọwà fún yín.
Ibi tọ́rọ̀ dé dúró.
Ibi tọ́rọ̀ dé dúró yìí.
Wọ́n fa àwọn tó bí yín bẹ̀.
Wọ́n fa àwọn tó bí yín wọ́n fi bẹ̀ yín.
Ẹ má vibrate mọ́.
Ẹ dákun ẹ má mì kankan mọ́, ẹ má wí kankan mọ́.
Ẹ̀mí ń bẹ ní kankan sọ kankan.
Ẹ má bẹ̀ ní kankan sọ kankan mọ́.
Bí tí wulẹ̀ kó máa.
Bó ti wulẹ̀ kó máa, bó ti wulẹ̀ kó máa gbóná tó nu yín.
Ṣe pé bàbá ẹsẹ̀ mú débi kábàárì bàbá yín láìsàn àmọ́ bá àfẹ́ tó sùn bí.
Àfẹ́ tó sùn.
Ẹ̀mí bàbá yín bẹ́ ń bì.
Ẹ̀mí bàbá yín ti wà ń bí.
Ẹ̀mí bàbá yín ọ̀bà sí ń bì.
Bí ò bá sí ń bì ni.
Kò lè rí bó ti rí.
Kò ní rí bó ti rí yìí.
Wọ́n á fi bàbá yín bẹ̀.
Bàbá yín nànà fi ń bẹ̀ yín.
Wọ́n á fi àlífà tòní náà bẹ̀.
Àlífà tòní wọ́n tún fi wọ́n bẹ̀ yín.
Ẹ má bẹ́ẹ̀ nìkan kan sọ nǹkan kan mọ́.
Ẹ má bẹ́ẹ̀ nìkan kan sọ nǹkan kan mọ́.
Torí pé a ti rí pé Islam lẹ Yorùbá.
Islam lẹ Yorùbá.
Ló ní problem.
Ló ní problem báyìí.
A sì ti dìde àtúnṣe.
A sì ti dìde àtúnṣe.
Ẹlẹ́ẹ̀kẹta tí mo wá sọ fún yín.
Ẹlẹ́ẹ̀kẹta ń ta torí ẹ̀ wá nù.
À á pè yín.
À á pè yín.
Fún àtúnṣe.
Fún àtúnṣe.
Ọlọ́run fẹ́ fẹlẹ́ ìfọlẹ̀ Yorùbá mọ́ ni.
Ọlọ́run fẹ́ fẹlẹ́ ìfọlẹ̀ Yorùbá mọ́ ni.
Kì í ṣe ẹ̀yin méjèèjì nìkan lá pè.
Kì í ṣẹ̀yin méjèèjì nìkan lá pè.
Gbogbo bí tí kọ́nù kọ́ ọba wà.
Gbogbo bí tí kọ́nù kọ́ ọba wà.
Ńlá pè.
Ńlá pè.
Sílé ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá.
Sílé ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá.
A sì pe àwọn àgbààgbà sí.
A sì pa àwọn àgbààgbà sí.
Bọ́rọ̀ bá dàrú ńjọ́ àgbà máa gégùn ni.
Àgbà máa gégùn ni tọ́rọ̀ bá dàrú ńjọ́ òun.
Kí wọ́n gégùn lórí eléyìí náà.
Wọ́n gégùn lórí eléyìí náà.
Tí wọ́n bá lè gé àwọn òge.
Tí wọ́n bá lè gé àwọn òge.
Ní àgbádùn náà.
Àgbádùn o.
Àgbádùn. Ẹnìkan pé Yasatar.
Ẹnìkan pé Yasatar.
Sheikh Ademoye.
Bàbá Adébóyè.
Abdulateef.
Abdulateef.
Amiru Dawa Abẹ́òkúta Ogun State.
Abẹ́òkúta Ogun State.
Ẹnìkan pè láti London.
Láti London náà ti pè wọ́n.
Pé ọ̀rọ̀ social media yìí ó di ara London lógún.
Ó jẹ wọ́n lógún pípọ̀.
Wọ́n láti máa sọ fún Amiru Dawa pé Ẹ fẹ́ káwọn di Christian ni?
Tẹ́fẹ́ ká di Christian ni?
Ǹjẹ́ ń bára yín fà yóò dáa?
Ìtẹ́ ń bára yín fà yóò dáa.
Ẹni yẹn ń sọ̀rọ̀ ń dẹ̀ ń sunkún.
Wọ́n sọ ìdẹ̀ ń sunkún.
Àìmọye èèyàn ńlọrọ̀ ìpalẹ́kún.
Àìmọye èèyàn Lọ̀rọ̀ ìpalẹ́kún.
Àwọn afẹ́ fi òpin sí ẹkún yẹn.
Àwọn afẹ́ fòpin sẹ́kún yẹn.
Ó ń kálukú dá ín pèpèpèpè.
Gbogbo pépépépé.
Wọ́n padà nú Àlùkùránì.
Wọ́n padà nú Alukur'an.
Wọ́n padà nú àdìsí Ànábì.
Ẹ̀yà padà nú àdìsá Nábì.
Wọ́n padà nú káyà àwọn sàhábà.
Wọ́n padà nú káyà àwọn sàhábà.
Ó lè sin ọ̀rọ̀.
Ẹ má jà fira wa ṣe wá sí mọ́, èwo lè sin ọ̀rọ̀.
Àwọn bàbá wọn bá yanjú èyí.
Àwọn bàbá wọn bá yanjú eléhùn.
Ọlọ́run sì ṣe akúlágbà.
Akúlágbà.
Bàbá ìmáàmù Èkìtì mẹ́mbẹ́.
Bàbá wa ìmáàmù Èkìtì bẹ́ẹ̀.
Nínú àwọn àgbà ni Bàbá wa ìmáàmù Ìbàdàn.
Nínú àwọn àgbà náà wà. Bàbá wa ìmáàmù Ìbàdàn.
Wọ́n bẹ́ẹ̀.
Wọ́n bẹ́ẹ̀.
Bàbá wa ìmáàmù Òṣogbo.
Bàbá wa ìmáàmù Òṣogbo.
Wọ́n bẹ́ẹ̀.
Wọ́n bẹ́ẹ̀.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn.
Bàbá ìmáàmù Abẹ́òkúta.
Bàbá wa ìmáàmù Abẹ́òkúta.
Wọ́n bẹ́ẹ̀.
Wọ́n bẹ́ẹ̀.
Àwọn kìnìún Ọlọ́run.
Àwọn kìnìún Ọlọ́run.
Gbogbo wọn yẹn la pè.
Gbogbo wọn lágbè.
Because ó ti fẹ́ máa di àbùkù.
Ó ti fẹ́ máa di àbùkù fáwọn àgbàlagbà.
Aago 4, 4:36 ni mo tó sùn lónìí.
4:36 náà tó sùn lónìí.
4:36 lórí ọ̀rọ̀ yìí náà ni.
Lórí ọ̀rọ̀ yìí náà ni.
Eléyìí wọ́n máa pè.
Eléyìí ó máa pè, tọ̀hún ó máa pè.
Ẹni tí ọ̀tọ́rọ̀ sọ ọ́ máa sọ.
Ẹni tí ò tọrọ sọ ó máa sọ.
Jọ alájà Kàfílà, Ọlọ́run ló kọ yín fún yín.
Ọlọ́run ó ló kọ yín fún yín.
Ọlọ́run ló kọ àwọn tó bí yín fún yín.
Ọlọ́run ó ló kọ àwọn tó bí yín fún yín.
Àkọ́kọ́ ọ̀rọ̀ mi.
Àkọ́kọ́ ọ̀rọ̀ wọn.
Ẹ má bẹ́ẹ̀ nìkan kan sọ nǹkan.
Ẹ má bẹ́ẹ̀ ní ọkàn sọ kankan mọ́.
Ẹ débì kan, ẹ máa ṣépè.
Ẹ débi kan, ẹ máa ṣépè.
Kọjá gbogbo lẹ́kùn.
Ẹ ti kọjá gbogbo ẹ̀.
Sẹ́rí ẹni tí máa ń yàgbẹ́.
Ẹni tí bá yàgbẹ́.
Kì í mọ̀ pé rùn.
Kì í mọ̀ gbóòórùn.
Ẹni tó bá wà lọ́ọ̀kan rẹ̀ ni ó mọ̀ pé kíní rùn.
Ẹni tó bá wà lọ́ọ̀kan ni ó máa sọ pé kí ní rùn.
Ẹni tó bá ní ó kọ.
Ẹ̀ ń bá ló kọ.
Kì í mọ ibi tó kọ òun ga dé.
Kì í mọ bí ó kọ òun ga dé.
Àwọn tó ga dọ́dọ̀ wọn.
Àwọn tó ga dọ́dọ̀ wọn.
Ni wọ́n mọ̀ pé ó lóko.
Òun mọ̀ pé ó ló kọ.
Ẹ̀yin ẹ wá ríra yín rí pé Ọlọ́run kẹ́yìn.
Ọlọ́run kẹ́ yín.
Ẹ̀yin náà wá gẹra yín.
Ẹ̀yin náà wá gẹra yín.
Ẹ má jìkárì fisíìtì kankan mọ́. Ká máa wò tún.
Ká máa wọ̀ tún, ká máa wò sí, ká máa rántí tó ti kọjá.
Ẹni tó ti kọjá ti kọjá.
Tó ti kọjá ti kọjá.
Ó ti kọjá nìyẹn.
Ó ti kọjá nù.
Èyí tó lọ́n lòun ṣe lásìkò tó ṣe nù.
Èyí tọ́lọ́ lóun ó ṣe lásìkò tó ṣe nù.
Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa bá yín.
Ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ wá, wọn wà mọ́ bá yín.
Láti gbọ́ tẹnu yín.
Láti gbọ́ tẹnu yín.
Ẹ má sọ pé kò sí tí mo sọ tí mo kà á.
Ẹ má sọ pé kò sí tí mo sọ tí mo kà á.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Tàbá dẹ̀ ti pè é.
Tábà ti pè yín.
Ó jẹ láìsàn máa bẹ̀rẹ̀ pé ẹ dáhùn. Ẹ dáhùn náà ni.
Ẹ dáhùn náà ni.
Ó ti dọ̀rọ̀ yẹn.
Ó ti dọ̀rọ̀ yàn.
Orí kìí sọ pọ̀ wá láàbì pé ó kọ àwọn tó bí láàbì.
Kì í sọ kọ àwọn bàbá wọn fi pè yín, ó kọ àwọn tábí ni wọ́n fi pè yín.
Ẹ ṣàtúnṣe.
Ẹ ṣàtúnṣe.
Nínú oṣù táwọn ẹ̀ náà.
Nínú oṣù tá a wà yìí náà fẹ́ ṣe é.
Gbogbo ẹni owó yìí tó bá ní case court.
Gbogbo ẹni yòówù tó bá ní case court.
Ẹ lọ withdraw rẹ̀.
Ẹ lọ withdraw case.
Ẹ lọ withdraw rẹ̀. Ó kálukọ́ jẹ́ mi òun fi yẹ.
Ẹ̀ ń kálukú ó jẹ́ kẹ́mi rè ó fúyẹ́.
Kí ló dé? Tó bá ṣe pé a bá nàbí lógun wúdù kí ni àbá
Tó bá yẹ pé abánàbí lógun wúdù kí là bá ṣe?
À ń kànú tí à ń sunkún.
À ń kàánú tí à ń sunkún.
Ogun Bádàr.
Ogun Bádàrú.
À ń kànú tí à ń sunkún.
À ń kà à ń sunkún.
Gásọ́tù Àǹdẹ́kì.
Lọ́sọ́tún làǹdẹ́kì.
Ẹ táwọn kèfèrí fojú ànábì rí.
Àwọn kèfèrí tán fojú ànábì rí.
À ń kà à ń sunkún.
À ń kà à ń sunkún.
Tó bá ṣe pé àwa ń bẹ̀.
Tó bá yẹ pé àwa ń bẹ̀.
Ẹjẹ́gbẹ́ nǹkan ò ní tònú.
Àjẹpẹ́ nǹkan ò ní tòun á tún da nǹkan rú sí ni.
Alladhina yunfiquna fi sarra'i.
السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
Ẹ wo ẹgbẹ̀fúlẹ̀ àwọn èèyàn tí wọ́n ti torí ọ̀rọ̀ ìwọ̀nú lé yín.
Ẹ wọ ẹgbẹ̀fúnlẹ̀ àwọn èèyàn tá ti torí ọ̀rọ̀ ìtàn wọnú lé yín.
Tí ì sì ṣe pé bẹ́ẹ̀ bá lóun ń bọ̀ nù lé yín.
Bí ẹ bá yẹ pé yẹn lóun bọ̀ nú lé yín.
Kì í ṣe pé express ni ọba débẹ̀.
Kì í ṣe express ni yóò gbà débẹ̀.
Èèyàn lọ lọ́kùnlọ́kùn.
Èèyàn ó lọ lọ́gùn lọ́gùn.
Bọ́kọ̀ ọba dáa.
Bọ́kọ̀ ò bá dáa.
Ìṣẹ̀lẹ̀ yóò ti sàlẹ̀.
Èèyàn ó mú salẹ́ sàdélé.
Bàbá àfáà láti torí ọ̀rọ̀ ìwálé yín.
Àbá àfa láti torí ọ̀rọ̀ ìwálé yín.
Ẹ máa wo tàwọn yẹn.
Ẹ máa wo tàwọn yẹn.
Sheikh Daoud àfáà ńlá.
Àbá wa àgbàlagbà ni.
السراء والضراء.
Ọjọ́ mi lójú ńjọ́ tí wọ́n sọ fún mi pé àwọn ń bọ̀ láti Ìlọrin, àwọn ìyálé alájà kan la.
Àwọn ó yálé yín láti Lọrin.
Ṣé wàá mọ̀ pé ẹ ṣe pàtàkì ní?
Ṣé wàá mọ̀ pé ẹ wúwo, ẹ ṣe pàtàkì náà fi wá?
Àmọ́ èèyàn tí ẹlòmíràn lọ òkè kúrọ́ lọ bùnmi bí èèyàn rí ọ lọ, ṣé ẹ dákun, ṣé gbogbo èèyàn náà láwà lọ́mọ kí?
Ṣé gbogbo èèyàn náà láwa lọ́mọ kí ni?
Ìmísí Ọlọ́run ti ń bẹ lára yín.
Ìmísí Ọlọ́run ti ń bẹ lára yín ni.
Ẹ wá dákun.
Ẹ dákun.
Ẹ má bàjẹ́.
Ẹ má bàjẹ́.
Ó ti dá a báwọn.
Ó ti dá a báwọn.
Ibi kádàrá tí ń gbé yín lọ.
Ibi kádàrá tó ń gbé yín lọ.
Ibẹ̀ ló gbé yín.
Ibẹ̀ ló gbé yín dé o.
والكاظمين الغيظ.
Kẹ wá máa wò pé Ọlọ́run fi Ùnsírù, Ọlọ́run fi Yúsírù ṣáájú Ùnsírù, Ùnsírù ló fi ṣáájú Yúsírù.
Ìbànújẹ́ ló fi ṣáájú ìdùnnú.
Tí wọ́n vibrate lórí ìbànújẹ́.
Yíyan bá ti vibrate lórí ìbànújẹ́, Ìdùnnú ò ní tètè dé.
ìdùnnú ò ní tètè dé. Kò tọrọ ni mo fẹ́ sọ fún yín.
Òótọ́ ọ̀rọ̀ tán torí ẹ̀ wá nù.
Ẹ má rí rí pé ṣé Akéwùgbà Gold gbé lókè kúrá, Ọlọ́run gbé lókè.
Ọlọ́run ló gbé yín lọ, kì í ṣe bàbá wa Akéwùgbà Gold.
Ọlọ́run ló gbé lókè.
Ọlọ́run ló gbé yín lọ.
Ọlọ́run lẹ́ lọ ni.
Ọlọ́run lẹ́ lọ ni.
Nígbà Ọlọ́run ti lẹ́ lọ.
Ìgbà Ọlọ́run ti lẹ́ lọ.
Òun ló sì máa ń torí.
Òun ló sì máa ń tó rí.
Tó fi ní ẹ lọ.
Tó fi ní ẹ lọ.
Nígbà ẹ ti wá dé.
Bẹ́ẹ̀ sì wá dé ni.
Ẹ wá sọ fún mi, ìwọ ló gbé lọ.
Ìwọ ló gbé lọ ibi tí ó gbé lọ.
Ọ̀dọ̀ rẹ̀.
Ó dọwọ́ rẹ.
Tìmí lẹ́yìn.
Tìmí lẹ́yìn.
Èèyàn ní tẹ̀sílẹ̀mù fọba tó dáa ni. Èèyàn ní tẹ̀sílẹ̀mù fọba tó dáa.
Ìyẹn ní tẹ̀sílìm fọba tó dáa ni.
Ẹ ju pájú sẹ́lẹ̀.
Ẹ ju pájú sẹ̀ fọlọ́run tó dá inú.
Wọn kí nǹkan wá ṣẹlẹ̀.
Kí nǹkan ṣẹlẹ̀.
Ẹ máa ó ti kọjá lẹ́bù yẹn.
Ẹ ti kọjá ẹ̀.
Ẹ mọ orí tọ́lọ̀ ń ṣe fún yín.
Ẹ mọ oore tọ́lọ̀ ń ṣe fún yín ni.
Ìtàrúdú ní mọ́tàlá ìlà tó tó. Ẹlòmíì bẹ́ẹ̀ mi ti ń fàgbó wẹ̀ nítorí gbogbo orí tọ́lọ̀ ń ṣe fún yín, ó lè ṣe fún.
Ó lè ṣe fún un.
Ẹlòmíì wẹ̀ lórí tàdánwò.
Owó ẹ̀ lórí ta dánwò.
Mo wọ́n ti wá rí yín rí.
Ibo náà ti rí yín rí?
Gbogbo ntọ́kùnrin máa ń ní.
Gbogbo ntọ́kùnrin ní.
Tí ó fi pera rẹ̀ lọ́kùnrin.
Tí ó fi péré ẹ̀ lọ́kùnrin.
Gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe fún yín.
Gbogbo ẹ̀ lọ́lọ́run bùn yín.
Ẹ̀yin ọ̀hán lè fààyè lẹ̀ kẹ́ ẹ máa fi àdánwò kẹ́ ẹ máa fi dúpẹ́ fọlọ́.
Kẹ́ ẹ máa fàdánwò kẹ́ ẹ máa fi dúpẹ́ fọlọ́run.
Ó ti gbé wá.
Ó ti gbé wá. Alihamudulilayi, mo ti gbà òun ò fẹ́ mọ́.
Kí ló bí iná la àyìnà tadima'u wal qalba yasunu wa ma naqulu illa ma yurda bihi rabbi wa inna bi firaqaka ya Ibrahima lamahzunun. Bọ́lọ̀ ń tẹ̀sí ànábì náà.
Ìbọ́lọ́ ń tẹ̀sí ànábì wo ni?
Wọ́n tẹ̀sí ànábì wo.
Ó tẹ̀sí ẹ̀ wo ni?
Ebi ń tẹ́ rí lẹ̀ ń dáko.
Ìbẹ́ ń tẹ́ rí lẹ̀ ń dákọ.
Ó wáyé pé nǹkan ló bá ṣẹlẹ̀.
Lọ́ba yẹ pé nǹkan kan ló bá ṣẹlẹ̀.
Ààrẹ tí táífọ̀dù mú.
Ààrẹ tí táífọ̀dù mú.
Tó kú.
Tó kú.
Yóò gbé táífọ̀dù ṣépè.
Tí ó gbé, ṣé ó gbé táífọ̀dù ṣépè ni?
Gbogbo nǹkan pẹ̀lú sábàbí.
Gbogbo nǹkan pẹ̀lú sábàbí ni.
Sábàbí pé ẹ̀yin pẹ̀lú ṣé Akéwùgbà Gold ẹni kéèsì.
Ẹni kéèsì.
Èló ṣokùnfà ìtọ́sẹ̀lẹ̀ kì í ṣe Akéwùgbà Gold ló gbé lọ òkè kúrá. Ẹ gbà pé sábàbí lọ́lọ́run fi ṣe.
Ẹ gbàgbé sábàbí lọ́lọ́run fi ṣe.
Gbogbo kádàrá láyé ni ó sì ní sábàbí.
Gbogbo kádàrá láyé lórí sábàbí.
Kádàrá ìtọ́lọ̀ nǹkan ọmọ yín tẹ̀ ń lò yìí.
Kádàrá ìtọ́lọ̀ nǹkan ọmọ yín tẹ̀ ń lò.
Àwọn tó bí lọ́lọ́run fi ṣe sábàbí rẹ̀.
Àwọn tó bí lọ́lọ́run fi ṣe sábàbí rẹ̀.
Kò sí tí ò ní sábàbí.
Kò sí tí ò ní sábàbí.
Abẹ́ Ọlọ́run.
Abẹ́ Ọlọ́run.
Má jẹ́rú ẹ̀ òkú lẹ́yìn.
Má jẹ́ kí rò ó kù lẹ́yìn fún yín mọ́.
Ìwà tẹ́ ẹ wù.
Ìwà tẹ́ ẹ wù.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Tírú ẹ̀ ó tún fi kù lẹ́yìn.
Tírú ẹ̀ ó tún fi kù lẹ́yìn.
Ọlọ́run má jẹ́ ẹ lè sọ.
Ọlọ́run má jẹ́ ẹ lè sọ mọ́.
Ẹ̀dẹ̀ tún jẹ́ kí n fi kankan kún kí n tó kásẹ̀ àdúrà ńlẹ̀. Ọ̀rọ̀ yín ti di gold.
Ó ti di gold.
Ọ̀rọ̀ yín ti di gold o.
Ó ti wọ́n o.
Because tí wàá ní lẹ́yìn yamutu lmar'i min asrat birijilihi walakinna al-mar'a yamutu bi asrat al-izar. Èyí ò lè rádàwọ̀ mi kọ́kọ́ fẹsẹ̀ kọ́.
Èyí ò lè rádánwò níbi kó fẹsẹ̀ kọ́.
Ẹni wàá fẹnu kọ́ làdánwò.
Ẹ̀ ń bá fẹnu kọ làdánwò rẹ̀ lé.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ìgbà mi ti bẹ́ẹ̀ náà ń pàdé mi lórí Facebook. Mo ti sọ̀rọ̀ gan ní tí aláàrẹ̀ mọ̀ bá wọn ní president.
Tani president Nàìjíríà náà bá wí?
Máa mo sì fèsì.
Nígbà tí wọn ò fèsì.
Máa bú mi bú mi bú mi.
Nígbà wọn bú wọn bú wọn bú wọn.
Èmi á tó wẹ́ lómi tí
Èmi wọn tún wẹ́ lómi tí wọ́n bù.
Táwọn ọba bú.
Ta ni wọn ò bá bú?
Àwọn atọ́lọ́ yìí náà wọ́n bú.
Àwọn tọ́lọ́ yín náà ni wọ́n bù.
Ṣùgbọ́n eléyìí sí ìwọ̀n, eléyìí sí ìwọ̀n, èèyàn dà lákìsà.
Èyàn ó dà lákìsà.
Ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, bí ó bá ti yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ṣẹ́jú 10, ẹ sọ mẹ́ta.
Ẹ sọ mẹ́ta.
Because tẹ́ ẹ bá sọ.
Ní tẹ́ ẹ bá sọ.
Ó ti di gold.
Ó ti di gold.
Ọ̀rọ̀ yín tóbi gan.
Ọ̀rọ̀ yín tóbi, àwọn èèyàn ó sì fẹ́ máa dì mú ni.
Ẹ́ńjìn dáàbò lẹ̀ ń lò, ẹ́ńjìn ńlá lẹ̀ ń lò.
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 Ẹ má jẹ́ ayọ́ náà kí ẹ má jẹ́ wọ́n rọyọ̀ sí.
Ẹ má jẹ́ wọ́n rọyọ̀ sí i.
Tí wọ́n bá ti ń gbé èèyàn padà.
Tán bá ti ń gbé yẹn padà.
Ẹni wọ́n bá fẹ́ lọ wájú.
Ẹ̀ ń bá fẹ́ lọ wájú.
Kì í wẹ̀yìn.
Kì í wẹ̀yìn.
Àná ti lọ.
Àná ti lọ.
Àná ti lọ.
Àná ti lọ.
Ẹni ẹnìkan bú mi lórí Facebook ọjọ́ ọ̀sẹ̀ kan lọ.
Kò jọ ọ̀sẹ̀ kan lọ.
Ìbò sí Facebook ọ̀kọjọ́ ọ̀sẹ̀ kan.
Kò ju ọ̀sẹ̀ kan lọ.
Wọ́n wá yá wọ́n tún rẹ́ lómi mú.
Ní wàá wọ́n tún rẹ́ lómi mú.
Wọ́n tún máa bóun náà.
Wọ́n tún máa bóun náà kó lọ.
Ọlọ́run wọlé ànábì lọ́dọ̀.
Ọlọ́run wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ìbànújẹ́.
Ìbànújẹ́.
Bí tí wulẹ̀ kọ́ ma.
Bí tí wulẹ̀ ó máa.
Ọlọ́run ní mú wọnú ilé.
Ọlọ́run ní mú wọnú ilé yìí mọ́.
Ọlọ́run ní mú wọnú ilé.
Ọlọ́run ní mú wọnú ilé yìí.
Àní wàá bá yẹn kẹ́dùn burú.
Àní wá bá yín kẹ́dùn burú.
Àní wàá bá yẹn kẹ́dùn kú ọmọ.
Àwa ní bá yín kẹ́dùn kú ọmọ.
Àsìní wàá bá ọmọ yín, àwọn ọmọ yín náà kẹ́dùn yín.
Àwa ní wá bá àwọn ọmọ yín náà kẹ́dùn yín.
Ọlọ́run ní tásìrí yín.
Ọlọ́run ní tásìrí yín.
Ní fẹ̀sìn yín aráyé.
Kò ní fẹ̀sìn aráyé.
Ọlá ànábì.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ọlá Kùránì làzim.
Ìlú Ìbàdàn.
Ìlú Ìbàdàn.
Ìlú gbogbo ayé ni.
Ìlú gbogbo ayé ni.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Èyí tó ṣẹlẹ̀.
Èyí tó ṣẹlẹ̀ yìí.
Ọlọ́run ò ní fi da Ìbàdàn rú.
Ọlọ́run ní fi da Ìbàdàn rú.
Kò ní fi dọ̀yọ́ State.
Kò ní fi dọ̀yọ́ State rú.
Kò ní fi da South West.
Kò ní fi da South West rú.
Ọlọ́run á bá wa ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run á bá wa ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ mo ti sọ fún yín.
Gẹ́gẹ́ bá ti sọ fún yín.
Kódà ẹ sinmi online díẹ̀.
Ẹ sinmi online díẹ̀.
Lọ rest.
Ẹ lọ rest.
Ẹ jẹ́ wọn tiẹ̀ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká mọ̀ pé kankan ṣẹlẹ̀.
Ẹ sinmi, ẹ sinmi.
Ẹ sinmi.
Ẹ kúrò lórí afẹ́fẹ́.
Ẹ kúrò lórí afẹ́fẹ́.
Ẹ bá fẹ́ rí yín, ọmọ pè yín.
Ẹ ń bá fẹ́ rí yín ó máa pè yín.
Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Akí bàbá lọ́wọ́ bàbá kí àwọn jẹ́ kẹ́ni yóò gùn. Ọlọ́run tó fi náà dé náà gbà níbi Ọlọ́run bá wà dùn ní gbogbo wọn bá ké náà dé náà fún bàbá.
Kamal di.
Ọlọ́run bá wà dùn bàbá.
Máa bá wọn sọ.
Mo kí mo tí a rọrọ yín màá gba nẹ́bà yín ẹ yóò mọ ìyá ara rẹ̀.
Mo ní ìyá wa tí wọ́n jókòó ìwọ̀n àmọ́ ìyá ara wọn.
Rárá, rárá.
Ẹ bá ẹ jẹ́. Ẹjọ́ wọn máa lọ.
Rárá.
Wọ́n ní ẹ̀jẹ̀ àrọ̀ pé.
Rárá, ẹ má rọ, ẹ má rọ. Yá yóò mọ ìyá rẹ̀ ni. Ọ̀rọ̀ wọn sì máa ń bà mí nínú jẹ́ gan tó yẹ pé máa pa mí lẹ́kún. Máa mọ ìyá ara wọn ni. Sẹ́rọ̀ tẹ sọ̀rọ̀ wílé olówó iyebíye kọ́lọ́ máa jẹ́ gbọ́, kọ́lọ́ jẹ́ gbà, kọ́lọ́ sì jẹ́ mú lò. Ẹ dákun, bẹ́ẹ̀ sì wá sọ yẹn, má dákẹ́. Lójúmọ́ ẹ bá mi pè wọ́n, kọ́ máa kẹ́ máa bá wọn sọ̀rọ̀, máa bá wọn sọ̀rọ̀. Sọ̀rọ̀ bàbá mi kó má kúrú ẹ̀mí wọn. Mo sọ lẹ́ẹ̀kan, tó bá ti lórúkọ kì í wórí kì máa. Ẹ mọ iyì ara yín, ẹ mọ iyì ara yín. Ẹ ajá ẹ sì báyìí sí, kí ẹ sì báyìí sí, kí ló dé? Kí ti ń ṣẹlẹ̀ yìí, àwọn olólùfẹ́ yín gan wọ́n ti ń fẹ́ máa sọ̀rọ̀ tí ò dáa. Bá a ṣe náà tẹ̀lé fún bàbá kọ́ ìjẹ́ mi.
Sálù aláàbí kò àdúpẹ́ fọlọ́ a bá àwọn aláàjì wa bá wọn dúpẹ́ o. Ẹ padà ní ìsìn máa lọ sáyé yín. Ọlọ́run tó sọ yín dé lọ́sùn yín délé. Táàfà àwọn oníṣẹ̀ríà, àwọn alágbọ̀ọ́yé ọ̀bà sí iná àwọn sọ pé ìlú ti wà ní Èkó. Ọlọ́run tó sì rán yín níṣẹ́ yìí yọba yẹn gbé délẹ̀.
Àmín.
Alájà Káwùlà bí wọ́n tí wọ́n bá yín sọ lọ́rọ́. Gbogbo bí wọ́n ṣe ń wí ní Lárúbáwá ẹ̀yìn náà bá wọn ké. Kí ló tó wá kù? Tẹ́ ẹ̀ bá rírú àwọn ilé àfáà tó lè bá yín sọ̀rọ̀ tẹ́tẹ̀lé, ẹni pọ̀ sẹ́tẹ̀ tó bá tẹ̀lé wọn. Ọlọ́run mọ̀ bá yín ṣe, Ọlọ́run wà pẹ̀lú yín. Wọ́n rí i pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ìgbóná lásìkò lára kù ó kù. Ṣùgbọ́n ẹ gbàgbé ẹ̀ fọlọ́run. Ọlọ́run lẹ̀ ń bá dá òwò pọ̀ kì í sẹ́yìn. Ẹ gbàgbé ẹ̀ fọlọ́run. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún Ànábì Yusuf alayhi salatu wassalam. Nígbà táwọn ọmọ bàbá rẹ̀ wá rajà ní Íjíbítì, òun ti rí wọn báwọn bọ̀dá eré. Ṣé bí wọ́n ṣàbòsí rẹ̀ ní? Ṣùgbọ́n àwọn ò mọ̀ pé ọmọ òun náà ní. Àwọn náà wọ́n sọ̀rọ̀ bọ́wọ́. Ọ̀dà ẹ lọ pé bàbá yín wá. Tí bàbá mi tẹ̀lé wọn.
Ẹ̀yin kẹ́ ń ṣe, ẹ̀yin kẹ́ ń ṣe yọ̀dá báyìí Ọlọ́run ni o. Ẹ mọ̀ wá fún iṣu Ọlọ́run. Bí ìgbà tẹ́ fẹ́ sọ pé ó wá ṣèṣe yìí fún mi, ẹgbẹ́ gbogbo wà sí tẹ́ ti sọ. Ọlọ́run bá yóò máa bá ní ṣe ìgbọ̀nà yín, yóò jẹ́ tó máa lo òkè sí. Ẹni tó dáa náà ní àbùkù mọ́ wà, ẹni tó dáa náà ní mo bá àwọn aláàjì wa dúpẹ́ púpọ̀. Ọlọ́run bá yóò bá yín sọ ẹ̀yin náà délé, gbogbo tẹ́ ẹ gbé lọ́wọ́ iyì ní ọmọ pẹ̀kún ẹ̀ fún yín. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run mọ́sá ṣàánú gbogbo wa. Gbogbo èyí tá a bá káàkiri kí a bá tó lérè, kí a bá òfin tó lè jẹ̀nà. Ṣàánú wa sí wa náà lọ́mọ àlùjánnà. Fàtà sára tó.
Ọ̀tọ̀ ní tí mo kọ́kọ́ ní màá wá kí n sí tẹ́lẹ̀. Ìwé last week ní mo fẹ́ wá.
Okay, sir.
Tí ọmọ mi àdábà. Mo dúpẹ́ ní orúkọ ìṣe, lórúkọ gbogbo ẹgbẹ́.
Oríire tiẹ̀ náà.
Lórúkọ gbogbo Ẹdẹ, à ń dúpẹ́ lọ́wọ́ yín.
Lórúkọ bàbá tì mí.
Lórúkọ bàbá wa tì mí.
Bàbá Munirudeen Adéṣọlá Lawal.
Dr. Munirudeen Adéṣọlá Lawal.
A dúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Tí wọ́n máa ń ka òǹkà alálàájì Ẹdẹ.
Lọ́ba ń ka ọ̀ka alálàájì Ẹdẹ Lọ́dún yìí.
lọ́dún yìí. Ọlọ́run lò yín ní sábàbí.
Ọlọ́run lóyìn ní sábàbí.
Láti ilé kan.
Láti ilé kan.
Torí pé ńjọ́ náà.
Níjọ́ náà.
Kì í ṣe gbogbo èèyàn ló gbà pé yóò ṣe é ṣe.
Kì í ṣe gbogbo èèyàn ló gbà pé yóò ṣeé ṣe, àwọn kan tẹ̀ tí ń mú ṣeré gan.
Wọ́n ní kò lálàájì káwọn.
Wọ́n ti ní is dey play my fans.
Àbá Àdámà ní aláwọ̀ ṣé báyìí sí oyin bàbá.
Aláàjì Káwọlà.
Alhaji Kaula.
Ọlọ́run tí ó wá mú ọ̀rọ̀ náà ṣẹ.
Ọlọ́run tó mú ṣẹ.
Àdúpẹ́.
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 Àdúpẹ́ o.
Iléeṣẹ́ yín kò ní dàrú.
Iléeṣẹ́ yín kò ní dàrú.
Iléeṣẹ́ yín kò ní túká.
Iléeṣẹ́ yín kò ní túká. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá agbára Ọlọ́run.
Gbogbo àwọn tẹ̀ máa ń kó lọ.
Gbogbo àwọn tẹ́ ẹ bá ń kó lọ náà ni wọ́n máa darí wọlé.
Náà ni wọ́n máa darí Àdùnnú.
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 Ọlọ́run bá wa dúró tì.
Ọlọ́run bá dúró tì yín. Ọlá títóbi Ọlọ́run.
Àìríra wa ní Mọ́kà.
Àìríra ní Mọ́kà.
Iṣẹ́ lọ́pọ̀.
Iṣẹ́ ló pọ̀.
Ọ̀rẹ́rẹ́ tó wá jìnnà síra wọn.
Ọ̀nà yẹn tún jìnnà síra wọn.
Gbogbo àwọn dáadáa tẹ́ ṣe.
Gbogbo àwọn dáadáa tẹ́ ẹ ṣe.
Sísàkà ní wa.
Sísàkání wa náà. Jazakumullahu khairan. Ọlọ́ba san yín lẹ́san. Rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ bàbá wa.
Ìyá wa ní àwọn dúpẹ́ lọ́dọ̀ bàbá wa.
Ìmọ̀ bí ń ṣe kí í.
Wọ́n ní àwọn ọmọ báwọn ó ti kí í.
Òótọ́ ọ̀rọ̀ tó kúrò lẹ́ bá mi sọ.
Wọ́n ní ìwò tọ́rọ̀ yìí tó korò lẹ́yìn tẹ́ báwọn sọ yìí.
Òótọ́ ọ̀rọ̀ tó kúrò lẹ́ bá
Òótọ́ ọ̀rọ̀ tó korò ní ẹ sọ.
Mo sì ti gbọ́.
Wọ́n láwọn sì ti gbọ́ lágbọ́yé.
Ẹni tí Ọlọ́run bá ní kó ní làákàyè.
Ẹni tí Ọlọ́run bá ní kó ní làákàyè.
Tí wọ́n bá bá a sọ òótọ́ ọ̀rọ̀.
Bí wọ́n bá bá sọ òdodo ọ̀rọ̀.
Bó ti wulẹ̀ kó korò tó.
Bó ti wulẹ̀ kó korò tó létí ẹni náà.
Ó gbọ́dọ̀ gbọ́ ni.
Ó gbọ́dọ̀ gbọ́ ni.
Ìwọ̀nba bí làákàyè ń ṣe mọ́.
Ìwọ̀nba bí làákàyè ṣe mọ́.
Torí pé kò sí ẹni tó gbọ́dọ̀ ní gbogbo nǹkan lòún ní tán.
Tó jẹ́ pé kò sí ẹnikẹ́ni tó gbọ́dọ̀ ní gbogbo nǹkan ló ní lánìí tán.
Bí òye bá ṣe mọ̀ náà lèyìn ó ṣe respond sọ̀rọ̀.
Bí òye bá ṣe mọ náà lèyìn ó ṣe fèsì sọ̀rọ̀.
Wọ́n wà ń promise yín lágbára.
Wọ́n láwọn wá ń ṣe àdéhùn fún yín pé lágbára Ọlọ́run.
Ọlọ́run dákun, wọ́n tún jẹ́ rí tí ó tún bí mi nínú mọ́.
Ọlọ́run dákun má jẹ́ àwọn torí tí ó tó bá wọn nú mọ́.
Bí pé inú ń bí mi nínú.
Torí pé inú ló bí àwọn, ìjẹyàn ló bí àwọn.
Torí bí ìjọ rẹ èmi àti Àfáà Taofik ṣe tó.
Wọ́n ní bóyá torí bí ìjọ rẹ̀ àwọn àti Àfáà Taofik ṣe tó.
Bóyá ló fà á tí nǹkan fi rí bẹ́ẹ̀.
Ń ló fà á tí nǹkan ẹ fẹ́ dàbí èpo le tó tó báyẹn.
Torí bí mo ṣe ń wò ní inú igi ní court.
Wọ́n ní báwọn ṣe ń wò nínú igi táwọn wà ní court.
Mo wá ń ronú kan bá a ṣe bẹ̀rẹ̀.
Àwọn wá ń ronú kan báwọn ṣe jọ bẹ̀rẹ̀ nípìnlẹ̀.
Mo wá ń wò lọ́ọ̀kan pé ṣé Taofik Akéwùgbà Gold ní ṣá.
Àwọn wá ń wò pé ṣé lágbájá Akéwùgbà Gold náà ní sá.
Sóun ní ṣá.
Sóun ní ṣá.
Ṣùgbọ́n.
Wọ́n ní ṣùgbọ́n.
Èyí tọ́lọ́run bá ti fẹ́ ṣe ni mo ṣe.
Èyí tọ́lọ́run bá ti fẹ́ ṣe náà ni ó máa ṣe.
Ẹ̀rí pẹ́yìn gan ti tẹnu bọ̀rọ̀ yìí ti pẹ́.
Ọlọ́run arẹ́ rí pé nǹkan ti tẹnu bọ̀rọ̀ yìí ti pẹ́.
Kódà ọjọ́ tèmi pẹ̀lú yín jọ sọ̀rọ̀.
Ọjọ́ táwọn pẹ̀lú yín jọ sọ̀rọ̀.
Yàtọ̀ sọ̀rọ̀ tó dáa tá a sọ Mọ́kà.
Yàtọ̀ sọ̀rọ̀ tó dáa táwọn sọ Mọ́kà.
Ajàtúká ń
Wọ́n làwọn jàtúká ńjọ́ náà ni.
Lórí fóònù ńjọ́ kan.
Ńjọ́ kan.
Èmi àti
Àwọn àti ọba Ọlọ́run ló mẹ́rú ẹ̀. Àti ọba Lágbàjì.
Ajàtúká lórí Torí inú ń bí mi bí ìgbà tí
Wọ́n làwọn jàtúká ńjọ́ náà ni. Torí pé inú yẹn ń bí àwọn gan.
Ìfẹ́ tí mo sì ní sí wọn.
Ìfẹ́ táwọn sì ní sí wọn.
Ìfẹ́ fèsì lọ́rọ̀ Inú wa ń bí mi kalẹ̀.
Àwọn ọ̀fẹ́ fèsì lọ́rọ̀ yẹn.
Kódà mo tún rò pé mo fẹ́ fèsì.
Àwọn fèsì o.
Mo bá tún pè wọ́n.
Yẹn bá tún pè wọ́n.
Nígbà Ọlọ́run mú mi, Wọn bá yá gbé Obìnrin tí ń ṣe Ẹ n tí wọ́n ń pè lọ́kùnrin
Nígbà Ọlọ́run wọn bá gbé kọ́ọ̀lù mọ́. Wọn bá yá gbé kọ́ọ̀lù mọ́. Obìnrin tí ń ṣe bí tí ń ṣe yìí. N tí wọ́n ń pè ní ọkùnrin nìyẹn.
N tí wọ́n ń pè ní ìjà àfa N tí wọ́n ń pè ní sùúrù Kò sí bí obìnrin ṣe le tó.
N tí wọ́n ń pè ní ìjà àfa nìyẹn. N tí wọ́n ń pè ní sùúrù nìyẹn. Kò sí bí obìnrin ṣe le tó.
Kó mọ kí ó kó máa wọ láwùyè máa fún.
Kọ́ máa wo láwùjọ máa fún sí Ọlọ́run báyìí.
Ìdúbìnrin ó máa ràn.
Ìjẹ́dá bá a ṣe ṣe lóbìnrin wọn mọ tẹ́ǹdì lára rẹ̀.
Bí ẹ̀yin ọkùnrin jọ̀gá wa.
Bó ṣe wáyé àwọn ọkùnrin jọ̀gá wa.
Ẹ̀ ń jẹ́ bàbá wa.
À ń jẹ́ bàbá fún yín.
Ẹ̀ ń jẹ́ olùtọ́sọ́nà wa.
À ń jẹ́ olùtọ́sọ́nà fún yín.
Nítorí làákàyè tí yín tó pọ̀ ju tiwa lọ.
Nítorí làákàyè ọkùnrin tó pọ̀ jù lọ.
Wàláhì bọ́lá wọn bá sì ṣe Bó ṣe yẹ kó máa rí Tá a bá wá rí ẹnìkan.
Bọ́lá wọn bá ti ṣe nìyẹn. Bó ṣe yẹ kó máa rí nìyẹn. Bẹ́ẹ̀ bá wá rí ẹnìkan.
Tí làákàyè tiẹ̀ wá jọ tóbi.
Tí làákàyè tiẹ̀ wá jọ tóbi.
Bóyá ìyẹn ló fà á tí wàhálà ń fi pọ̀.
Bóyá ìyẹn ló fà á tí wàhálà ń fi pọ̀ tó tó báyẹn.
Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àtàánú ẹ̀.
Àtàánú rẹ̀.
Ní agbára Ọlọ́run.
Ní agbára Ọlọ́run.
Èmi náà mi ní ṣe ìjọba.
Wọ́n láwọn náà Ummul Mu'minat wọ́n ní àwọn ò ní ṣe ìjẹ̀gbọ̀n mọ́.
Màá ṣe sùúrù.
Wọ́n láwọn ó ṣe sùúrù.
Ń sì máa wòye.
Àwọn ó sì máa wòye.
Ń sì máa retí bẹ́ẹ̀ ṣe lẹ́pẹ̀ wá.
Àwọn ó sì máa retí ìpètè ẹlẹ́pà àwọn fàtúnṣe.
Bàbá wa ìmáàmù ilẹ̀ Ìbàdàn.
Bàbá ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn.
Ọba ṣàlékún àlàáfíà.
Ọlọ́run bá ṣàlékún àlàáfíà wọn.
Èèyàn tí ń bẹ lọ́dọ̀ wọn níjọ́ wọn pè wá.
Èèyàn tí ń bẹ lọ́dọ̀ wọn níjọ́ tí wọ́n pe àwọn.
63 ni wọ́n.
63 ni wọ́n ń jọ́ náà.
Taofik nìkan láàrin.
Taofik nìkan làwọn ò rí.
Gbogbo èèyàn ló wá.
Gbogbo èèyàn ló wá bẹ́ẹ̀.
Gbogbo àwọn èèyàn yéèyàn. Èmi ẹ̀ ń lò bóyá létà. Ìlé pè bẹ́ẹ̀ ìlé pè ní ṣe ìlé fi.
Lọ bẹ̀rù ẹ̀.
Wọ́n ní kí n pè ní ṣe.
Wọ́n ní kápúlọ̀sì ṣéèkì mọ́ orúkọ yẹn. Wọ́n lọ́dẹ̀ ti hàn bẹ́ẹ̀ náà.
Mo ti fi
Wọ́n làwọn ti fi kún àṣéèkì Taofik.
Ń bọ̀ báyọ̀ òun náà máa pè mí ṣe ká.
Ń gbọ́ òjẹ́ kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀.
Ìyá wa ló ń gé wọ́n pè mí.
Ìyá wa ní máa wí.
Ìgbà tíjà dé ló withdraw Èmi náà bá
Ń bọ̀ jáde ní ẹ bá withdraw. Náà bá withdraw kò sí àti yọ ṣéèkì kò mẹ́.
Ọlọ́run Ọlọ́run kó jọ.
Wọ́n ti fi kún padà báyìí. Ọlọ́run kó jọ ọba alẹ́ tó ń jìnnà.
Torí ní hakọ́ wọ̀ sí de kan.
Torí ẹ Ṣùgbọ́n ńgbà tíjà dé.
Àmọ́ ìgbà tíjà dé. Ẹnì kíní kejì gbàgbé ìjọ rẹ̀.
Ẹnì kìíní kejì gbàgbé ìjọ rẹ̀.
Kó bá wa lo gbogbo yín ní sábàbí ni ó fi Ọlọ́run á jẹ́ ìtẹ̀lé yín pẹ́.
Kí ìjọ rẹ̀ yóò fi padà. Ọlọ́run wa jẹ́ kárí yín tẹ̀lé pẹ́pẹ́pẹ́. Bọ́ Ọlọ́run lọ́mẹrú ẹ̀. Ọlọ́run jẹ́ àtẹ̀lé yín pẹ́. Ọlọ́run jẹ́ àtẹ̀lé yín pẹ́. Ọlọ́dẹ Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́dẹ Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́dẹ Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo ẹ̀mí tí ò ní níbàtà pẹ̀lú sí àtàwọn.
Gígùn ẹ̀mí Tí ò ní níbàtàn pẹ̀lú sí àtàrùn.
Oríire.
Oríire.
Torí ibú ò ní gbẹ̀yìn.
Torí ibú ò ní gbẹ̀yìn rẹ̀.
Àrísìkí.
Àrísìkí.
Èyí tí ó bá yín kalẹ̀.
Èyí tí ó bá yín kalẹ̀.
Tí ó tún.